Èmi ni arábìnrin Comfort Adenike Tanimowo, Secretary to the Education Committee ní Ọ̀ṣun Diocese. A fẹ́ sọ̀rọ̀ nípa ìrónilágbára tí à ń ṣe ní Ọ̀ṣun Diocese lábẹ́ ìdarí bàbá wa Right Reverend Dr. F.O. Babatunji àti màmá wa M.M. Babatunji tí ó jẹ́ ààrẹ ẹgbẹ́ obìnrin àti àwọn ọ̀dọ́bìnrin ní Diocese Ọ̀ṣun. Ètò ìrónilágbára yìí bẹ̀rẹ̀ ní nǹkan bí ọdún 2 sẹ́yìn. Ó pín sí ẹ̀ka méjì tí a máa ń ṣe. A máa ń ṣe ti àwọn ọ̀dọ́, bẹ́ẹ̀ náà ni a sì tún máa ń ṣe fún àwọn obìnrin wa, àwọn ìyá wa. Nígbà tá a bẹ̀rẹ̀ ní nǹkan bí ọdún 2 sẹ́yìn, a yan àwọn ọmọ tí ó jẹ́ 19 láti inú àwọn archdeaconries tí ó wà ní diocese wa yìí. A mú àwọn tó dára nínú wọn láti ṣe ìrànlọ́wọ́ fún. Ní ọdún tó kọjá, lọ́dún tó jẹ́ ọdún àkọ́kọ́ tá a ṣe yìí, bí a ti rí ọmọ iléèwé la rí àwọn tó ṣe ẹ̀kọ́ṣẹ́. Ní ọdún tó kọjá yẹn, a rí èèyàn tó ṣe iṣẹ́ plumbing work, a ní èèyàn tó ṣe welding work náà wà ńbẹ̀, welder wà lára wọn. A rí àwọn tó ṣe ètò aṣọ rírán, a rí àwọn tó kọ́ ẹ̀kọ́ nípa oúnjẹ sísè, bẹ́ẹ̀ náà ni a rí ọmọ iléèwé. Ní ọdún yẹn, wọ́n fún ẹnì kọ̀ọ̀kan nínú àwọn ọmọ iléèwé wọ̀nyí ní ₦50,000. Gẹ́gẹ́ bí mo ṣe sọ pé ọ̀nà méjì ló pín sí. Àwọn ọmọ iléèwé 19 yẹn lẹ́nì kọ̀ọ̀kan wọ́n fún wọn ní 50 50,000 naira each. Nígbà tó sì ti di àkókò táwọn ìyá wa náà, wọ́n ṣe àṣàyàn àwọn ènìyàn 19 láti àwọn archdeaconries wa. Ìdí tí a fi ń mú ènìyàn 19 ni pé gẹ́gẹ́ bí diocese, ẹ̀ka 19 ni a ṣe la pín wa sí ní ẹ̀ka ẹ̀ka. Èèyàn kan láti archdeaconry kan ní ọ̀dọ́, èèyàn kan láti archdeaconry kan ní obìnrin. Nígbà tó di ti ọdún yìí náà, wọ́n fi ìwé ránṣẹ́ sí wa. Àwa tó wà ní education committee, a sì ṣe ayẹ ìwé wọn wò, a yẹ àwọn ọmọ iléèwé wò, bẹ́ẹ̀ náà ni a yẹ ti àwọn tó ṣe ìkọ́ṣẹ́ wò kí á tó di pé a mú èèyàn 19 lára àwọn tí wọ́n fi orúkọ wọn ránṣẹ́ sí wa. Ní ọdún yìí, a rí wípé ẹni 17 ló jẹ́ ọmọ iléèwé tí a ṣe ìrànlọ́wọ́ fún. A rí i pé èèyàn méjì péré ló jẹ́ ọmọ ẹ̀kọ́ṣẹ́. Lára rẹ̀ ni a ti rí ènìyàn tó ń kọ́ṣẹ́ oúnjẹ sísè àti ẹni tó ń kọ́ iṣẹ́ aṣọ rírán. Ní ẹ̀ka tàwọn màmá wa náà, bí a ti ṣe lọ́dún tó kọjá, ènìyàn 19 náà ni a ṣe ìrànlọ́wọ́ fún. A rí àwọn tó ń ṣe káràkátà lára àwọn tá a ṣe ìrànlọ́wọ́ fún. A rí màmá kan tó ṣe pé irú ni àwọn tiẹ̀ ń ṣe ní tiwọn. A rí èèyàn kan tó ṣe pé puff puff àti buns àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni àwọn ohun tí màmá yẹn ń tà. Bẹ́ẹ̀ náà la sì rí àwọn tó ṣe pé oníṣòwò káràkátà ni àwọn ń ṣe ní titi wọn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ibi tí Ọlọ́run ràn wá lọ́wọ́ dé. A sì tún wojú rẹ̀ fún ìrètí ọjọ́ ọ̀la torí pé a ò fẹ́ kí ètò yìí kó dúró ní báyìí. A fẹ́ kó máa tẹ̀síwájú ni. A sì gba Ọlọ́run gbọ́ pé Ọlọ́run tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ rere rẹ̀ nínú wa yóò máa tẹ̀síwájú. Bẹ́ẹ̀ náà la sì tún dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa àti màmá wa náà tí Ọlọ́run fi ṣe adarí wa ní àkókò bí eléyìí. Àdúrà wa fún wọn ni wípé Ọlọ́run yóò máa tẹ̀ wọ́n síwájú, yóò sì dára fún wa gẹ́gẹ́ bí ìjọ Ọlọ́run ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
My name is Olajumoke Ojo, the Diocesan Coordinator for Action and Outreach of the Women Organization of Osun Diocese. I want to talk about the activities of the Women of the Action and Outreach Unit. We want to appreciate God for our mama and baba, the Right Reverend Dr. Folusho Olugbenga Babatunji and our mama, Mrs. Margaret Mofoluwake Babatunji. Since they came to this diocese, she has brought a lot of innovation and visions to the diocese. Under the Action and Outreach Unit, she came with the idea of campus outreach, which we observe every year, where we visit our students on the campuses in Osun Diocese. Campuses in Osun Diocese are Anglican Student Fellowship, Osun State University, Anglican Student Fellowship, Federal Polytechnic Ede, Anglican Student Fellowship, Igbajo Polytechnic Igbajo. And when we visit, we usually program our visits to when they will be having their exam. And we have been going there to give them food items and other daily needs that they will need for their exams. And the turnout has always been impressive. Another thing I want to talk about is about Anglican Student Fellowship of Osun State University. They wanted to buy a land for their fellowship center, And the women organization under the leadership of Mama gave them a sum of 500,000 naira to help them to purchase the land for the building of their fellowship center. To the glory of God, we have also been having outreach for our youth and for the women, the indigent women of the diocese. Every year they give them 50,000 each, and we draw them from every archdeaconry. So that means every year we give 20 students 50,000 naira each, and we give every woman from each archdeaconry 50,000 naira each. For last year, before the money was given, there was an empowerment program organized for the women of the diocese, where they were lectured on different things they could invest their money on. And after, that was after the talk, the empowerment program, that was when they were given the money. Each woman from each archdeaconry, making 20 women in all the archdeaconries of the diocese. Also, there was a donation of a sewing machine, hairdressing equipment by one organization to the diocese. Okay, there is this training the trainers workshop that we used to attend. Since Mama came, we have been going to Diocese of Shagamu for the training, where the trainers will go for the training, and when we come back home, we come and step down the training. And we have been doing that. This year's training was organized in the month of February. It was a two-day program for the training, and the theme of that training was vigilance in times of insecurity and insurgency. The director of DSS for Osun State came to give us lecture about insecurity in the diocese. Other empowerment programs were also done, whereby the women were taught a lot of things they can empower themselves with and they can invest their money on. And we thank God so far, different archdeaconries have organized step down to teach their archdeaconry women about this program. And we pray that the grace to continue, the Lord will give unto our mama in Jesus' name. We pray that the Almighty God will continue to uphold her and move this diocese forward. This vision that the Lord has given her, the Lord will continue to give her wisdom to make it to get better more and more in the mighty name of Jesus. The diocese under their leadership will continue to flourish in Jesus' name. Thank you.
My name is Akila Ifeoluwa Christiana. I am the lady worker for Osun Anglican Diocese Women Organization under Mama Margaret Mofoluwake Babatunji. It has been a great honor and privilege to be in this office. I want to appreciate God and Mama for giving me this great opportunity. The only source of income that we have to do all of these empowerment, all of these projects, it is through the Apoti Ope from all our women across the diocese. This Apoti Ope is done every third Sunday of the month by each woman in the diocese, which we remit to the diocese. We don't have any source of income, but by the help of God, we have been able to achieve this through only this Apoti Ope. I want to plead to all our mummies and our mothers in Christ to please be faithful with this. Where you can't go for your evangelism, I'm sure definitely your money is getting there. And it has been impacting lives, most especially our youth and our women in this diocese. I pray the Lord will continue to bless us the more in Jesus' name. I want to appreciate our mama for this great innovation that the Lord has been giving her to be able to do across the diocese. She has been doing wonderfully well under the leadership of the Holy Spirit. And it is my prayer that the Lord will continue to give her more inspiration and the spirit of discernment in Jesus' name. Thanks and remain blessed.